Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ tún wá gbọ́ tuntun o. Ọ̀rọ̀ tuntun táwọn èèyàn tún ń jẹ lẹ́nu lọ́wọ́ nígboro ayé. Kódà gan-an, bàbá Mohbad tún ti fi ju track orin jáde. Kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀? Kí lọ̀rọ̀ tán ń jẹ lẹ́nu káàkiri àgbáńlá ayé báyìí? Òun náà ni àwọn kókó point méjì kan tí Wùmí fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ nílé ẹjọ́. Alákọ̀ọ́kọ́, lórí ọ̀rọ̀ placenta tó ní ìgbà tán bí ọmọ àwọn Liam, bàbá Mohbad nìkan gbé placenta wá. Mohbad dẹ̀ sọ pé nítorí pé bàbá àwọn ti fẹ́ oríṣiríṣi ìyàwó, ó ní kóun má gbé e lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tiẹ̀ ń béèrè pé, ah, Mohbad ò dẹ̀ sí láyé láti wá jẹ́rìí wípé ṣé lóòótọ́ ló sọ fún ìyàwó ẹ̀ pé kó má gbé e lẹ̀.
láti wá jẹ́rìí
Wùmí sọ̀rọ̀ placenta, ó ní àwọn nǹkan tó fa ìjà òun àti bàbá Mohbad lòún fẹ́ sọ yẹn, tàbí kóun sọ pé àwọn nǹkan tí bàbá Mohbad fi hate òun. Ó sọ̀rọ̀ nípa placenta, wípé placenta tí òun ò gbé lẹ̀, látìgbà náà ni bàbá Mohbad ti hate òun. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, òun ní ọ̀rọ̀ pé bàbá Mohbad máa ń gbé àwọn obìnrin wá sí ilé àwọn, ìyẹn ilé tóun àtọmọ òun jọ ń gbé. Ó ní wọ́n ti ń gbé wá, wọ́n ti ń gbé wá, ṣùgbọ́n nígbà tó di ní àsìkò kan, ó lóun ò gbà mọ́. Ni ó kún lára àwọn ìdí tí bàbá tí wọ́n fi hate òun. Ọ̀rọ̀ náà wá jáde lọ títí pé ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, a gbọ́dọ̀ sọ̀rọ̀ ń pa ẹ̀, torí pé àwọn èèyàn wọ́n ń tì wá bí ìgbà tí èèyàn bá ń já ẹṣin, tí èèyàn bá ń já ní kẹ́sẹ́. Ó yá, sọ̀rọ̀ sọ̀rọ̀ ń pa kàbáyì. Àwọn èèyàn ní ká discuss lórí ọ̀rọ̀ yẹn. DJ Babs J.
Bàbá.
Ẹ kí àwọn ará ilé, tẹ́ bá kí wọn tán, á gbọ́ polówó. Lẹ́yìn polówó, á wà bọ́ sí orí ètò gangan.
Gbó kí gbogbo ara lé, gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa pátápátá ń pé ẹ káàárọ̀, bójá àárọ̀ lẹ́yìn wá.
Ibi tá a tó já sí nìyẹn o.
Bójọ́ ọ̀sán lẹ wà, ẹ káàsán. Bójá àṣálẹ́ náà ni ní apá Australia lọ́hùn, ẹ káalẹ́ o. Orúkọ tèmi, Balógun Babájídé ni, tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Gẹ́gẹ́ bá ti ṣe máa ń sọ lórí ètò wípé kò sí bí gbogbo bí tí ọ̀rọ̀ yìí bá yí sí, a máa yí síbẹ̀ lórí pé òdodo, justice là ń wá.
Kó ṣáà ti fojú hàn.
Kó ti fojú hàn. A dẹ̀ ti ṣàdéhùn fún yín wípé a ní jẹ́ kí tí yín di sí nǹkan kan. Gbogbo bó bá ṣe ń lọ, a máa tẹ̀lé. A dẹ̀ máa gbé gbogbo èyí tó bá jẹ́ òótọ́ ọ̀rọ̀ jáde la máa gbé jáde. Lẹ́ẹ̀kan sí, Balógun Babájídé lórúkọ mi. Ẹ kú tẹ́tí.
DJ Babs J. Tó ẹ̀yin olólùfẹ́ wa, ká má gbára wa lásìkò, torí pé lórí ọ̀rọ̀ yìí, ibi tí à ń lọ gangan kò jìnnà rárá, ṣùgbọ́n àwọn ibi tí a máa yà sí òun ló máa dọ́gbọ́n pọ̀ díẹ̀, torí pé a gbọ́dọ̀ yànnàná àwọn nǹkan kan fún yín, kẹ́yìn náà dẹ̀ bá wa fi làákàyè ẹ̀ bá wa fi dá sí i gẹ́gẹ́ bí ìṣe yín, gẹ́gẹ́ bí ẹ ti máa ń bá wa ṣe. Àmọ́ ṣáájú ohunkóhun, ẹ má gbàgbé iléeṣẹ́ Kiblatime International Hajj and Umrah Travel. Iléeṣẹ́ yẹn la sọ pé wọ́n ń kó àwọn èèyàn lọ sí orílẹ̀-èdè Saudi Arabia fún ẹ bá fẹ́ lọ ṣiṣẹ́ hajj tàbí umura. Tẹ́yìn náà bá rí pé fẹ́ lọ sí umura, especially umura December yìí, gẹ́gẹ́ bá a ṣe sọ fún yín pé gbogbo wa lájọ máa pàdé ní Saudi. Èmi náà ń tẹ̀lé àwọn Kiblatime bọ́lágbára Ọlọ́run. Tẹ́yìn náà bá fẹ́ lọ sí Kibla ẹ̀, tẹ́ bá fẹ́ lọ sí umura December, ẹ tètè máa pélé iṣẹ́ Kiblatime bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Àbẹ́yìn tẹ́ fẹ́ lọ sí hajj lọ́dún 2024, system hajj ọdún tó ń bọ̀ ó yàtọ̀ díẹ̀. Ẹni tí ò bá tètè forúkọlẹ̀ lábẹ́ iléeṣẹ́ tó ń bá lọ, ọ̀rọ̀ lè yíwọ́, kó má di polúwẹ̀ máa gbé owó dání, ojú máa ti owó. Wọ́n ní January òun ni registration máa close lára òfin tí Saudi ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ gbìyànjú, ẹ pè wọ́n níléeṣẹ́ Kiblatime báyìí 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 fún ẹ̀yin tẹ́ ní lọ́kàn láti lọ sí hajj, láti lọ ṣe hajj lọ́dún 2024. Ẹni ká tètè kọ orúkọ yín sí under iléeṣẹ́ Kiblatime, ìyẹn máa secure yín. Gbogbo ibikíbi tẹ́ bá dẹ̀ ń gbé all over the world ni wọ́n ti máa gbé yín, tá a máa pàdé ní Saudi Arabia jantolo. Ẹ̀yin tèmi tájọ́ máa pàdé ní Umrah December, ẹ tètè pè wọ́n báyìí. Quadri Hamzat, èmi náà bọ̀ Saudi December o. Ẹ̀yin fans wa, ẹ kú àmójúbà wa. Ẹ jẹ́ àgbọ̀ polówó wọn náà, lẹ́yìn polówó káwá tẹ̀ wájú. Ẹ ṣeun.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +2348039154637 tàbí
+17808021142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo àwọn alálàájì pátápátá. Now, ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain, ẹ gba nọ́mbà wọn báyìí báyìí kẹ́ ẹ lè máa pè wọ́n fẹ́yìn tó bá jẹ́ pé ẹ gbọ́ nọ́mbà yẹn dáadáa: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Tó díje Babjé.
Bàbá.
Lórí kókó ọ̀rọ̀ méjì tá a sọ pé Wùmí kọ́kọ́ fi attack bàbá Wùmí nílé ẹjọ́. Ìkànnì ti placenta tó ní bàbá Mohbad béèrè. Ìkejì ń bẹ, òun ni pé wọ́n máa ń gbé obìnrin wá sí ilé àwọn nígbà tí Mohbad wà láyé. Ṣùgbọ́n àwọn kan fi ọ̀rọ̀ kan ránṣẹ́, wọ́n ní ọ̀rọ̀ pé wọ́n ń gbé obìnrin wá yẹn, wọ́n ló fẹ́ dàbí ìgbà tí Wùmí gan retaliate padà, torí bàbá Mohbad náà ti sọ pé òun náà máa lọ ń sùn ti àwọn ọkùnrin, pé ṣé kò ṣe pé so ó jọ́rọ̀ méjèèjì tó kọ́kọ́ fi attack bàbá Mohbad, táwọn èèyàn wá ní ká sọ̀rọ̀ lé lórí pé ojú tí àwọn èèyàn bá fi rí àtọ́jú tẹ̀yìn bá fi rí, gbogbo ẹ̀ lájẹ̀pọ̀ táwa taari sọ́dọ̀ ìjọba.
Bẹ́ẹ̀ni. Alhaji, ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, a ti sọ pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe máa ń sọ ní pé ibi tá à ń lọ jìn, ibi tá à ń lọ kò jìn.
Rárá.
Bọ̀ ibi tá a máa yà Ó pọ̀ rẹpẹtẹ.
òun ló pọ̀.
Lórí ọ̀rọ̀ pé placenta or no placenta, bólóyìnbó ṣe máa ń sọ, it is called fallacy. Bí lọ́dọ̀ tèmi, ojú tèmi fi rí.
Lọ́dọ̀ tí.
Jẹ́ kí mi put ẹ̀ bẹ́ẹ̀, bí ọ̀rọ̀ mere allegation lásán lèmi kà kún. Ẹ̀yìn ká má wàá fi ẹ̀tẹ́lẹ̀ pa làpálàpá, ká kọ́kọ́ lọ síbi pé.
À ń sọ̀rọ̀ placenta.
Placenta.
Tí bàbá ọmọ béèrè.
Bẹ́ẹ̀ ni.
Àtọ̀rọ̀ pé ó máa ń gbé obìnrin wá.
Ẹ jẹ́ ká tibi bíbá ẹ̀ wò ó pé ẹ má yẹ ká tì torí wípé ọ̀làjú dé ká wá gbàgbé àṣà wa. Ẹ̀yìn Ẹ̀hẹ́.
Níbo ni a tún gbà lọ yìí?
Ṣé ó máa wọ́n máa sọ fún wa wípé àwọn ò mọ̀ pé àṣà ilẹ̀ Yorùbá pé ok fine, bàbá ọmọ ló lẹ́tọ̀ọ́ sí placenta.
Ṣé yẹn ti placenta?
Ẹ̀hẹ́. So tí bàbá Mohbad bá ní kó gbé placenta wá, ẹ̀tọ́ ẹ̀ ni.
Ẹ̀tọ́ ẹ̀ láti béèrè placenta yẹn.
láti Béèrè gẹ́gẹ́ bí wípé ó jẹ́ àkọ́bí ọmọ Mohbad. So wípé bóyá bàbá wa béèrè placenta, kò jọyàn, kò lọ́dọ̀ tèmi o, kò jọjú o. Ẹ̀tọ́ bàbá ni. So wípé ẹ wọ́n béèrè placenta yẹn is his own right, right wọn ni láti béèrè, so that wọ́n á lè fi ọ̀rọ̀, wọ́n á lè fi bí wọ́n ṣe ń ṣe wọn Mohbad pé báyìí ló ṣe ń ṣe, báyìí ló ṣe ń ṣe. Ìgbà tá àdẹ̀ ti gbélé yẹn, fine, kò nídìí pé bóyá kinní. Lóòótọ́ ẹ lè máa wò pé bóyá bàbá bóyá ó ní bóyá ó mu sínú àbí nǹkan kan, ó lè dùnyàn gẹ́gẹ́ bí bàbá pé à mo dẹ̀ béèrè pé kó gbé kinní wa, wọ́n dẹ̀ láwọn ò gbélẹ̀. Ìyẹn ò wá sọ wípé bóyá kẹ wá tèkẹ́ pé bàbá tèkẹ́ personal. Lọ́dọ̀ tèmi o, ẹ̀tọ́ bàbá yẹn ni.
Pé bẹ́ẹ̀ ṣe rí ẹ̀tọ́ bàbá ni kó béèrè placenta yẹn.
Gẹ́gẹ́ bí mi Placenta ọmọ.
Ṣẹ̀dẹ̀ pé placenta yẹn, àwọn rí ní bàbàrà pé etí oníbòwò ṣe gbélẹ̀ epo dùn bàbá Mohbad.
Ẹ ó lè dùn wọ́n gẹ́gẹ́ bíi pé normal, gẹ́gẹ́ bí mo yẹ sọ pé gẹ́gẹ́ bí first born ọmọ tiẹ̀, kókò fi wọ́n pé báyìí Mohbad, báyìí lọ ṣe ń ṣe, báyìí lọ ṣe ń ṣe, báyìí lọ ṣe ń ṣe o. Bọ́gbà tá ẹ̀ ti gbélé yẹn, kò wá nídìí pé bóyá bàbá yẹn take it personal o. That's for me.
Òun ní lára ó níbi tó ti bẹ̀rẹ̀ nìyẹn, tó ti rí pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní hate òun nìyẹn.
Gbogbo yẹn lọ́dọ̀ tèmi, àwáwí ni.
Àwáwí ló jọ.
Àwáwí ló jọ.
Ọ̀rọ̀
Because tabaníkà wò, bàbá Mohbad, àgbàlagbà ni wọ́n. Tí wọn ò bá tún béèrè pé placenta or no placenta, wọ́n á ní bóyá inú bàbá ò tún dùn sí ọmọ tó bí ni bàbá ò ṣe béèrè placenta. Ẹ jẹ́ ká wò, ta ló lẹ́tọ̀ọ́ àti béèrè placenta? Ta ló yẹ kó gbé placenta fún? Bàbá ẹ̀ náà ni. Bàbá ẹ̀ ló lẹ́tọ̀ọ́ sí placenta. So tọ́ bí bàbá bá béèrè pé, ah, placenta o, ẹ jẹ́ ká lọ ṣe bó ṣe ń ṣe o, nǹkan kan tẹ́ bá nípa ìgbélẹ̀, tẹ́ bá ní bóyá bàbá ń bínú.
Òun tiẹ̀ ní Mohbad gan ló ní kó má gbé fún bàbá.
In tó kọ̀ wà bẹ́ẹ̀ in tó wà bẹ́ẹ̀ ni pé Mohbad ò sí láyé, ká béèrè bóyá òótọ́ ni.
Ó kàn jẹ́ pé Mohbad ò sí láyé báyìí. Ó ní Mohbad sọ pé kó má
Pẹ̀lú nǹkan tí ó wà ńlẹ̀, pẹ̀lú nǹkan tá à ń gbọ́ and all those things, èmi ò rò bí Mohbad ló máa ní kó má gbé placenta lẹ̀, but gẹ́gẹ́ bí nǹkan tó sọ, a máa gbà bẹ́ẹ̀ náà ni pé Mohbad ló ní kó má gbé.
Ẹ̀yin wá sọ pé àwáwí ni ọ̀rọ̀ náà.
Àwáwí ni pé bóyá ibi tí wàhálà wọn ti bẹ̀rẹ̀ nìyẹn.
Ibi tọkùn tó tóbi tó náà gbé wálé òun kọ́.
Ẹ tí obìnrin tó ní wọ́n ń gbé wálé, ẹ má jẹ́ àgbàgbé gẹ́gẹ́ bí n tí bàbá Mohbad sọ sẹ́yìn pé òun àtọmọ òun bí ọ̀rẹ́ tímọ́tímọ́ làwọn, 5 and 6 làwọn. Èmi àkọ́sọ wípé sẹ́mọ̀ kò sí bó ṣe lè jẹ́ ọ̀rẹ́ ń gbóbìnrin lọ sọ́dọ̀ ọ̀rẹ́ náà. But tó bá jẹ́ wípé bóyá òun sọ wípé òun wọ́n máa ń gbóbìnrin wá and all those things, tóun ò wá gbà mọ́, á jẹ́ pé òun gan ya láìda. Ìdí tí mo fi ní pé ó ya láìda ni wípé ó mọ̀ pé bàbá Mohbad wọ́n níyàwó. Kí ló dé tó kọ́kọ́ accept pé kó máa gbóbìnrin wá? But ká wá ká tiẹ̀ fi dá lé pé bóyá ó respect bàbá yẹn, pé fine, ó respect bàbá and all those things. Ìgbà tó wá yá, kò tẹ́hùn lọ́rùn mọ́. Kí ló dé tí ò tẹ́ lọ́rùn mọ́? But for me, n tí mo fi sọ pé just mere allegation ni pé ṣé mo pé tabaníká jókòó ká wò tẹ́lẹ̀tẹ́lẹ̀, bàbá náà tí wọ́n ti challenge, wọ́n ti sọ fún wa wípé òun náà ló ń sùn sílé àwọn ọkùnrin kan.
Bẹ́ẹ̀ ni àwọn wọn sọ ní kóòtù alákọ̀ọ́kọ́ tán lọ yẹn.
Pé ó máa lọ ń sùn ti àwọn ọkùnrin. So for me, bí retaliation ni ló jẹ́ lọ́dọ̀ tèmi o.
Ló jọ.
Ló jọ wípé òun náà challenge, òun náà fi allegation kàn wọ́n pọ́ máa ń gbóbìnrin. Because gẹ́gẹ́ bí obìnrin, ó mọ̀ pé bàbá wọn ní ìyàwó ńlé, wọ́n dẹ̀ láwọn ọmọ. Kí ló dé tó ṣe máa accept pé kó máa gbóbìnrin wá sílé yín? Tabaníkà wò, but for me o, gẹ́gẹ́ bí mi ṣe ń sọ, mere allegation lásán ni. So ó kàn beat around the bush láti wá àtàmọ́ mátamọ̀ ní lọ́dọ̀ tèmi, because o ò lè sọ pé bàbá ń gbọ́mọ, bàbá ń gbé obìnrin wá sílé yín and all those things, kó wá jẹ́ ìtorí ẹ̀ nínú ni bàbá ṣe ń bínú. Tí bàbá bá tiẹ̀ bínú pé okay fine, torí pé o faramọ́ mọ́ and all those things, ṣé bàbá lówó hòtẹ́ẹ̀lì ni? Ẹ jẹ́ ká ti bẹ̀ yẹn wò. Ṣé bàbá sàmásẹ́ pé bàbá ò lówó hòtẹ́ẹ̀lì, àbí èlò ló fẹ́ san? So for me, lọ́dọ̀ tèmi, mere allegation lásán, torí ó fẹ́ fi retaliate ní tí bàbá sọ ní ọ̀rọ̀ tí bàbá ń gbóbìnrin.
Ok, ẹ̀yin èèyàn, mo rò pé gbọ́ apá ojú tí DJ Babjé fi wo ọ̀rọ̀ yẹn ṣá, pé àtìkíní àtìkejì, pé bígbà tí èèyàn fẹ́ retaliate lójú.
Bí ìgbà tó fẹ́ retaliate ni,
Ok, ẹ jẹ́ àwọn abẹ́tò.
Tá bá ní ká wá wo ọ̀rọ̀ yìí dáadáa, sẹ́mọ̀pá ti sọ pé wọ́n ti delay àwọn nǹkan kan nípa ọ̀rọ̀ Wùnmí, so wọ́n ti lọ cook up stories tó jẹ́ wípé ó fẹ́ máa fi wé ní tí ò yẹ kó máa fi, tí ò yẹ kó máa fi wé. Ta ló mọ̀ nínú àwọn tọ́jọ́ ń rìn wípé bàbá yẹn ń gbé obìnrin? Ta ló sọ fún? Ṣe bó mọ ìyá Mohbad and all those things? Ṣé inú ẹ dùn bí lè bí tó bá jẹ́ pé bàbá tiẹ̀ ni tó ń gbóbìnrin wá sílé tiẹ̀, ṣé inú ẹ máa dùn sí? Ó mọ̀ sọ pé àtàmúmàtàmọ̀ lásán ló mú. So definitely òun náà ń support nǹkan tí ò da nìyẹn láti ilẹ̀. So ta ló wá ta ló lobó ń pè nǹkan tó ń support yẹn ò da? Ẹ jẹ́ ká tójú ibẹ̀ yẹn náà wò.
Ok.
Ṣebí tẹ́lẹ̀ wọ́n ń gbé wá, inú ẹ̀ ń dùn. Kí ló wá ṣẹlẹ̀ tí inú ò fi dùn, tí ò fi accept mọ́? Aha. Kò gbogbo yẹn.
Ok.
Gbogbo yẹn ó kàn ń wá tamọ́ má tamọ́ ni. Ẹ má jẹ́ ká gbàgbé, tá bá dẹ̀ gbàgbé, mo lè rán yín létí.
Èwo mẹ́, ẹ já tó lọ.
Tá bá drive back nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, wọ́n ti sọ wípé bàbá Mohbad, wọ́n jẹ́ ká máa mọ̀ wípé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí Mohbad, inú ilé gangan ni problem yẹn ti ń wá. Inú ilé ẹ̀.
Inú ilé. Ok.
Inú Mohbad ò dùn
sí
gbogbo ohun tó ń ṣẹlẹ̀ pátápátá. Gbogbo tó dẹ̀ ń ṣẹlẹ̀ ojú wípé ok fine, kò sẹ́ni tó máa lajú ẹ̀ lẹ̀ tó máa gbọ́n pé ìyàwó òun yàn lè tó dẹ̀ máa dákẹ́. There will be a problem from one problem to another. Bóyá bàbá ó ti challenge ọmọ Wùnmí wípé ah, ntọ́kọ ẹ̀ ń ṣàlàyé fún mi rè, ntọ́kọ ẹ̀ ń ṣàlàyé fún mi. Tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n jọ wà, tó jẹ́ pé wọ́n jọ pààlà láti ilẹ̀, tó jẹ́ pé inú wọn ń dùn síra wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, gẹ́gẹ́ bí nǹkan tó sọ ní ilé ẹjọ́ ń pé inú àwọn dùn, àwọn bí ọ̀rẹ́ làwọn ṣe jẹ́, bí bàbá sọ́mọ, gẹ́gẹ́ bí bó ṣe pùtẹ̀ làwọn ṣe jẹ́ síra àwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ok.
Tó wá jẹ́ wípé bóyá bàbá yẹn challenge ẹ̀ pé àmọ́ gbọ́n pé wọ́n ní òun yá lè nǹkan kan, tó dẹ̀ jẹ́ wípé ó máa kò sí ni kò ní fẹ́ accept. Tó dẹ̀ jẹ́ Kò ní fẹ́ accept irú ẹ̀.
Kò ní accept.
Ọ̀rọ̀ tí mo ní mo fẹ́ mú wá ni wípé ìjà máa always wà láàrin òun àti Mohbad always. Kí dẹ̀ ló ń fàjà yìí? Òun náà ní pé àwọn ọ̀rìnkùnrin tó ń rìn and all those things. Then gbogbo àwọn nǹkan tí wọ́n ti lọ fi ọwọ́ ara wọn tó jẹ́ wípé àwọn fúnra ara wọn. Alájì, ẹ má jẹ́ n parọ́ fún yín, ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kí ìyàwó Mohbad tó lè mórí bọ́, ó máa pẹ́ díẹ̀.
Àwọn èèyàn dẹ̀ sọ pé ó máa free very soon ni.
Kò lè free very soon, torí most of the fingers are pointing to her, in the sense that ṣé ogún la máa ní ó máa fi bọ́ ni, because most of our property Mohbad, ọwọ́ wọn ló wà. Ṣénu bàbá dẹ̀ máa dùn sí rú pé ọmọ òun wà ń bẹ̀, ìyàwó ló ń control ẹ̀, ìyàwó ẹ̀ ló ń control ẹ̀, ìyàwó ẹ̀ ló ń control gbogbo everything tó ní. Inú bàbá ò lè dùn sí i. Then bàbá tó bá dẹ̀ ti ń challenge ìyàwó nínú ilé, òun àti ìyàwó yẹn ò lè jẹ́, wọn ò lè ever rẹ̀ rárá, wọn ò lè ever rẹ̀, kò sí bó ṣe lè jẹ́ láyé, wọn ò lè ever rẹ̀. So òun ni mo fi sọ wípé, òun mo fi sọ wípé ọ̀rọ̀ ẹ̀yìn bàbá Mohbad ń gbóbìnrin yẹn, òun náà bí retaliation ló jẹ́ fèmí lọ́dọ̀ tèmi ò ló look like lójú tèmi. Ipò òun náà kọ́ ṣàfẹ́ wá nǹkan kan sọ nípa bàbá yẹn káwọn èèyàn lè rí bàbá yẹn gẹ́gẹ́ bí aláìdáa. Kí ni proof? Ok, olóòmọ gbogbo àwọn bàbá yẹn máa ń gbóbìnrin wa, kò sí ni àṣà tí a ti ní encounter pẹ̀lú one or two. Kí ni proof pé bàbá yẹn ń gbóbìnrin wá sọ́dọ̀ wọn?
Ṣó lè fún wa? Ṣó lè prove ẹ̀ fún wa?
Mo ṣe bẹ́ẹ̀ lọ́rọ̀ mi tó àti wá bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ míì tí mo ló wà náà ni wípé ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ wọn tó ń ṣẹlẹ̀ nínú ilé tí bàbá sọ nínú ilé tí bàbá sọ wípé Ikú ilé ló pa Mohbad.
Ìyẹn nínú tí bàbá sọ pé ikú lé.
Ẹ ti understand?
Bẹ́ẹ̀ni.
No matter how the case may be.
Ìyàwó ò dẹ̀ gbà pé ikú tinú ilé ni o, òun believe pé ìta ni kò ti wá.
No matter how the case may be, Alhaji, no matter how the case may be, she needs to tell us what really happened. Ṣé ní gbogbo àwọn àtàmúmátàmù nǹkan nǹkan yìí kò lè help situation tó wà nílẹ̀ yìí, kò lè ever help situation tó wà nílẹ̀ yìí rárá.
Kò lè help situation.
Situation tó wà nílẹ̀ yìí than to come out and tell us what really happened. So gbogbo ohun tó ṣẹlẹ̀ gangan ló yẹ kó jáde kó wá sọ wípé n tó ṣẹlẹ̀ lélẹ̀, kó dẹ̀ come out straight, àwọn èèyàn máa believe tó bá, because gbogbo àwọn àtàmọ́mátàmọ́ pé bàbá n tó fàjà lé, n tó ṣe kinní kan, kó lè help ẹ̀. Situation of things ti ju gbogbo yẹn lọ. Situation of things ti ju gbogbo yẹn lọ. Gbogbo àwọn àtàmọ́mátàmọ́ tó ń sọ yìí ń sìn, ṣóun ní evidence nípa ẹ̀?
Bó tá a bá rò pé kò sí evidence, tó bá lọ ń kó evidence tó
Kókó evidence yẹn jáde làwọn èèyàn tó lè believe, Alhaji. Òun ni mo yẹ ń bù tẹ̀ pé tó bá ní evidence, kò sí ni ok, bàbá yẹn ń gbóbìnrin nǹkan kan, àṣà ti ní encounter pẹ̀lú àwọn obìnrin kan on one or two.
Ọ̀rọ̀ ńlá ló délẹ̀ yìí o.
So kó try as much as possible, tó bá ní evidence nípa ẹ̀, kó mú jáde. Tí ó bá ṣe pé bóyá àtàmọ́ mátàmọ́ lásán ní gbogbo ohun tó mú jáde yìí.
Ok, pẹ̀lú gbogbo bí tọ́rọ̀ wa ń lọ yìí, kí wàá ní way forward báyìí o?
Way forward, ẹ ṣe rí, a sì jìnnà sí way forward.
A jìnnà sí.
A jìnnà sí way forward. Ìdí tí mo fi sọ pé a jìnnà sí way forward ojú wípé ìṣẹ̀lẹ̀ yìí, ọjọ́ tó ṣẹlẹ̀ yìí, àwọn tó wà ń bẹ̀, wọn ò máa jáde, wọn ò tí ì mú gbogbo wọn pátápátá. So tá a bá nípa àwọn wá way forward báyìí, ọ̀nà wa sì jìn díẹ̀.
Ọ̀nà jìn.
Ọ̀nà jìn díẹ̀ because I need àwọn èèyàn kan dìde kó wá sọ̀rọ̀ with evidence.
Àwọn èèyàn.
Àwọn èèyàn tó wà ń bẹ̀ tó ṣojú wọn. Àwọn èèyàn tí mò ń sọ yìí náà ni pé ok, ká tiẹ̀ yọ tàbúrò ẹ̀ kúrò ń bẹ̀ for now. Àwọn kan ṣàwà ń bẹ̀. Ẹ̀yìn daddy Mohbad náà ni wọ́n need láti jáde wá sọ nǹkan kan fún wa.
Nípa ìwo tún nìyẹn?
Nípa àwọn tí wọ́n bá níbẹ̀.
Ok, ẹ mo sure pé bóyá ọ̀rọ̀ ò tí ì padà kan ni.
Ọ̀pọ̀ èèyàn
Pé wọ́n yẹ kàn náà padà sọ pé ńgbà táwọn lọ tí wọ́n láwọn bá aṣọ ẹ̀jẹ̀.
táwọn lọ síbẹ̀, táwọn rí bẹ̀, táwọn bá ṣu ẹ̀jẹ̀, táwọn bá gbá, táwọn bá wo àwọn báyìí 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 ni mo bá níbẹ̀. A ti mọ̀ pé àbúrò ẹ̀ wà ń bẹ̀. And bọ́rọ̀ dẹ̀ ṣe ń lọ sìn, àbúrò ẹ̀ is not ready to talk, but aṣọ pé Ìyẹn àbúrò Mohbad, and aṣọ pé the next sitting, lágbára Ọlọ́run, alókun àtagbára àti lè sọ̀rọ̀.
Ìyẹn àbúrò Mohbad. At least tí ó bá ní okun sìn.
Nǹkan kan ò dẹ̀ ní ṣe. Kí lẹ́bí sà?
Mo ní tí ó bá ní okun sìn.
Ẹ̀hẹ̀. Tí ó bá lókun sí, lágbára Ọlọ́run, gbogbo ṣe ń jẹ́ tọ́lọ́run, ní next sitting alókun àti tí ó bá dẹ̀ ní one energy drink. But daddy Mohbad ní láti jẹ́ ká mọ̀ àwọn èèyàn wo ni wọ́n bá níbẹ̀.
So ìyẹn tó wà lára ọ̀rọ̀ tí wọ́n gbọ́dọ̀ sọ jáde.
Tó ní láti jẹ́ káwọn èèyàn mọ̀.
Àgàgà ilé ẹjọ́ coroner ní quest.
Ilé ẹjọ́ coroner pé ọjọ́ tí mo débẹ̀ o, Àwọn èèyàn báyìí ni mo bá ń bẹ̀.
mo bá àwọn èèyàn báyìí. Àwọn báyìí, àwọn báyìí.
Torí wọ́n jẹ́ ká mọ̀ wípé ìyàwó Mohbad làwọn rí and all those things.
Àwọn dẹ̀ bá aṣọ ẹ̀jẹ̀.
Àwọn bá aṣọ ẹ̀jẹ̀. Ṣé àwọn èèyàn tẹ́ bá ń bẹ̀ nìkan nìyẹn ni, àbáwọn èèyàn kan wà tó jẹ́ pé ẹ̀yin gan ẹ̀ mention ẹ̀ fún wa? A máa rọ̀ wọn, a máa bẹ̀ wọ́n pé kó jọ̀ọ́, kó mention ẹ̀, kó jẹ́ káwọn èèyàn mọ̀. Àwọn èèyàn fẹ́ mọ̀ àwọn èèyàn wo ló bá ń bẹ̀. Nínú previous video wa, I made mention pé wọ́n ní ok, lára àwọn evidence tí mo gbàjọ, àwọn nǹkan tí mo gbọ́, wọ́n ní even gan ìgbà tí ọ̀rọ̀ fẹ́ yíwọ́, nígbà tí wọ́n sọ̀rọ̀ Pé wọ́n fún ní injection, no injection. Wọ́n ní mọ́tò Mohbad ò ṣiṣẹ́, wọ́n lọ pé next neighbor
Bẹ́ẹ̀ ni, mọ́tò neighbor. Yes, wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n ní mẹkáníìkì ń tún mọ́tò ẹ̀ ṣe lọ́wọ́ nílé Mohbad ń jọ yẹn.
nílé Mohbad lọ́jọ́ yẹn.
Even wọ́n ní mẹkáníìkì yẹn wà bẹ́ẹ̀.
Wọ́n ní mẹkáníìkì yẹn, ibẹ̀ yẹn mo ti sọ wípé they need to call ọ̀rọ̀ mẹkáníìkì tó ti jẹ jáde báyìí sìn. Òun ni mo ṣe sọ pé ibi tá à ń lọ ò jìnnà o, àmọ́ ibi tá a máa yà pọ̀. Ṣé lóòótọ́ ni mẹkáníìkì wa tún mọ́tò ṣe? Kí ni tó ṣe mọ́tò yẹn as at that present moment? Mo neighbor tọ́nà àwọn lọ pè, kò ṣáà tí kù, kò sí nǹkan kan tó ṣe. We need to get the neighbor to know.
Pé níbọ̀ ìdákọ̀ ẹgbà wá.
Ṣé lóòótọ́ ni wọ́n wá pè yín, mechanic? Ṣé lóòótọ́ ni nǹkan ṣe mọ́tò?
Ṣé lóòótọ́ ni pé wàá tó mọ́tò ṣe ń déètì báyìí?
Ní date báyìí, kí ni tó ṣe mọ́tò tó di wípé ṣèbí mọ́tò tó drive wọlé ni?
Láti party tí wọ́n lọ.
Láti party tí wọ́n lọ, kí ló ṣe mọ́tò? Àṣàgbọ̀n pé wọ́n yá mọ́tò lọ party.
Aṣọ ẹ̀jẹ̀ tí wọ́n ní wọ́n rí, ṣé ẹ̀jẹ̀ party ṣé òun sì ni?
Sí ní.
Àbí kí ló fà yìí? Ok, daddy Mohbad sì ní iṣẹ́ láti ṣe.
Ṣe ti rí ibi tí mo ṣe ti rí nǹkan tí mo.
Mo get ibi tẹ gbé ọ̀rọ̀ lọ yẹn, ibi tẹ mú point lọ yẹn, mo get ẹ̀.
Nítorí tá bá ń tọ́, tá bá ń ta, ká máa tọ́ ni o.
Bàbá ṣe ń ta, á ní láti máa tọ́ ni. Bàbá ṣe ń ta, ká máa tọ́ ni.
Torí àwọn ẹlòmíì lè máa wò pé bóyá wọn ò mọ ohun tó ń sọ àbí nǹkan kan. Ṣe ti rí ibi tí àwọn Nítorí ẹ̀ mo yẹ sọ pé àwọn nǹkan kan wà tó ti jẹ́ pé Daddy Mohbad ní láti tàn mọ́lẹ̀ sí fún wa.
Kò sẹ́ni tó lè sọ pé àmọ́ tá. Àwọn náà sì máa help àwọn èèyàn láti tàn wọ́n lé.
Àwọn wo ni wọ́n bá ń bẹ̀? Tó bá jẹ́ pé lóòótọ́ mẹkáníìkì wà ń bẹ̀ tí Daddy Mohbad ò bá tí ready àti sọ̀rọ̀, mẹkáníìkì láti jẹ́ ká mọ àwọn èèyàn tó wà nílé. Neighbor, ṣé lóòótọ́ ni wọ́n wá yá mọ́tò yín?
Ṣé lóòótọ́ ni pé wọ́n wá yá mọ́tò yín? Good question.
Kí ni excuse tí wọ́n múlẹ̀ tí ẹ̀yin náà fi gbọ̀n dìdì tẹ́ fi gbé mọ́tò tí yín náà lẹ̀?
Ìgbà tẹ́ ń lọ lójú ọ̀nà kẹ́ ẹ tó wá gbé kúrò nílé, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Nígbà gbé kúrò, báwo ló ṣe rí? Kí lẹ fura sí pé bóyá ó ṣe é? Ẹ̀yin ọlọ́pàá abẹ̀yìn, iṣẹ́ pọ̀ lọ́wọ́ yín o. Ojú òní tì yín. Abdidi àmọ́ọ̀mọ́ bẹ́ẹ̀ yín on behalf of gbogbo àwọn fans wa ni. À ń bẹ̀ yín ni because ọ̀nà jìn.
Bẹ́ẹ̀ni, ṣe ti ẹ̀yin náà ti rí pé a sì jìnnà sí.
Meanwhile, ibi tá à ń lọ gangan ò jìnnà.
Kò jìnnà.
Simple question.
Àwọn ọ̀rọ̀ tó ń jẹyọ.
Kí ló ṣe Mohbad? Kí ló pa? Àsìkò wo ni?
Ó ní.
Ṣé ń pé tá a bá rẹ tó fẹ́ sọ òótọ́ ọ̀rọ̀, a ní lo ọjọ́ kan lórí ẹjọ́, lórí ọ̀rọ̀ yẹn.
Kájẹ̀sẹ́ pé àti ẹ̀ máa lọ́jọ́ 2, within 2 days àti parí níta fẹ́ parí.
Even ọ̀rọ̀ yìí ò lè jọ̀rọ̀ 2 hours lọ. Kí ló ṣe? Kápò òótọ́ ọ̀rọ̀ náà fẹ́ sọ.
Tó fẹ́ sọ.
Ẹni báyìí fi nǹkan báyìí ṣe lásìkò báyìí, nǹkan báyìí dẹ̀ ṣẹlẹ̀ báyìí, níta àkàrí ni pé ó ṣe báyìí, àfi wẹ́lò.
Báyìí. Wọ́n á dẹ̀ ṣe investigation, wọ́n á dẹ̀ rí pé bẹ́ẹ̀ ni.
Ẹni pé kò ṣe 30 minutes tó fi sọ ìyẹn, tó bá kò tọrọ lẹ́ni yẹn sọ, ọ̀rọ̀ parí síbẹ̀ nìyẹn.
Kì í ṣe tẹ́tà tó fi sọ tó bá jẹ́ kó tọrọ ni. Bẹ́ẹ̀ ni.
Pé so báyìí báyìí àtìgbà yẹn ló dẹ̀ ṣe báyìí, bó ṣe wó lulẹ̀ nìyẹn gbì, àbágbọ́n kankan mọ́.
Àgbọn kankan mọ́.
A sì gbé lọ sí hospital.
Wọ́n ní dẹ́dẹ́.
Ọdún ẹni báyìí ló fi nǹkan báyìí ṣe o. Ó ṣe ju tòun, òun rí i pé ẹni báyìí ló fi nǹkan báyìí ṣe o. Ó tán. Ṣùgbọ́n tó bá yẹ pé irọ́ lẹ́ni yẹn pa, bí irọ́ tiẹ̀ bá ti já, wọ́n á tún máa trace ọ̀rọ̀ míì ká.
Ọ̀rọ̀ míì.
Wọ́n á tún máa trace. Ìyẹn la fi sọ pé ibi tá à ń lọ lórí ọ̀rọ̀ yẹn gan ò jìnnà.
Bẹ́ẹ̀ ni.
But àwọn ibi tá a máa máa yà sí, ẹlòmíì dẹ̀ máa lajú sílẹ̀ báyìí, á dẹ̀ máa parọ́ fún wa.
Á dẹ̀ máa parọ́. Ẹ rí pé láti ilẹ̀ tá bá wò dáadáa, tá bá ní kárán ara wa létí dáadáa, ẹ gbọ́rọ̀ mẹkáníìkì ò jẹyọ láti ilẹ̀.
Kò tiẹ̀ sí nǹkan tó jọ yẹn.
Kò sí anybody nínú gbogbo àwọn tí wọ́n ti ń rojọ́ láti jọjọ́ ẹ̀ tó sọ̀rọ̀ mẹkáníìkì.
Wùmí ló kọ́kọ́ sọ.
Ẹnu Wùnmí láti gbọ́n pé mẹkáníìkì pé wọ́n á gbé wọ́n ń tún mọ́tò ṣe.
Wùmí ló kọ́ sọ.
Ọ̀rọ̀ neighbor kò jẹ jáde láti jọ ọjọ́ yìí. Àgbọ̀n pé bóyá lọ yá mọ́tò.
Ìta kẹgbọ́n ni pé wọ́n lọ yá mọ́tò ní àwọn celebrity máa ń ṣe kinní kan. Ẹni tí ó bá jẹ́ pé ó ti wà ní ipò big boy nígboro, ṣùgbọ́n kò tí ì ní nǹkan tí big boy máa ń ní, irú wọn máa ń lọ síbi tí wọ́n ti ń ṣe car hire, àwọn jeep tuntun tuntun olówó ńlá, wọ́n á dẹ̀ sanwó per day.
Bẹ́ẹ̀ni. Ní bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, wọ́n máa rent ẹ̀. Bẹ́ẹ̀ni.
So níta gbọ́ ni pé jeep tí Mohbad gbé lọ sí party yẹn, ìyẹn náà kọ́ ti open ti pẹ́ pé wọ́n lọ rent mọ́tò yẹn ni.
Ok.
Ibi tó dẹ̀ ti lọ rent mọ́tò yẹn, wọ́n ní wọ́n fún wọn ní driver.
tó wa mọ́tò yẹn.
Tó wa mọ́tò.
So expectation àwọn èèyàn ni pé bí wọ́n ṣe ní, oh God, ọlọ́pàá níṣẹ́ tó pọ̀ láti ṣe, because Wùmí wà nù mọ́tò, Prime Boy wà ń bẹ̀, Mohbad wà ń bẹ̀, driver ibi tán ti lọ rent mọ́tò wà ní èèyàn kan lọ́yà àwọn mọ́tò.
Ó ṣá wà ńbẹ̀.
Gbogbo ìrètí àwọn èèyàn ni pé ẹ pé driver tó wa mọ́tò, ẹ pé driver tó wa mọ́tò kó wá jẹ́rìí, but wọ́n pe driver. Nínú ọ̀rọ̀ tí Prime Boy sọ, ó mẹ́ṣẹ̀ Obi Cubana àbí Cubana Priest àbí nǹkan wípé òun lọ fẹjọ́ kan sùn.
Cubana Priest.
Ó yẹ ká pe Cubana Priest náà kó wá sọ pé a ò fàṣẹ ọmọ ìwádìí ẹ lóòótọ́.
Lóòótọ́.
But ẹ̀yin ọlọ́pàá sì tún bẹ̀yìn pé kẹ́ ẹ jọ, ẹ túbọ̀ bá wa ṣiṣẹ́ yẹn sí, àbí ẹ get àwọn nǹkan tí mo
Mo get point yín, Alhaji.
Ìgbà tí wọ́n sọ ń gbà yìí pé wọ́n rent mọ́tò ni tá gbé lọ sí show.
Wọ́n dẹ̀ fún wọn driver tó máa tó máa wa mọ́tò.
Wọ́n dẹ̀ fún wọn driver Torí kò sáwọn tó máa ń fi mọ́tò rent táwa gbé mọ́tò fún yín.
No.
Wọ́n á rò pé tí ọba ní pé tí ò mọ mọ́tò wà ló fẹ́ wà kọ́, wọ́n á fi driver pẹ̀lú ẹ̀. So a retí pé driver yẹn kó jáde. In fact, ọ̀rọ̀ yẹn dé area, ó dé point kan táwọn èèyàn retí pé ilẹ̀kùn mọ́tò tán ló fọwọ́ gbá, wọ́n yẹ ká jẹ́ ká rí mọ́tò yẹn, ká rí èyí tó fọwọ́ gbá lẹ́kùn bẹ́ẹ̀, ká tó wá gbọ́ pé kìtì ẹ̀ ṣe bí ọwọ́ bí ló fi ṣe pé ọ̀nà òkè bí Níbi ọwọ́ òbí kan bí.
No, ibi báyìí.
So wọ́n ní báwo lè yẹn ṣe mọ ọjà kúkú jọ àfi bíbá ìgbà lọ́pọ̀lọpọ̀ fi ń gbọ́rọ̀ kiri pé Wùmí lógun lọ́bẹ̀ ń gbà yẹn. Àwa dẹ̀ ń sọ fún yín pé bí wọ́n sọ pò lógun lọ́bẹ̀ ń gbà yẹn ni, àwa ò sọ bẹ́ẹ̀ torí pé àwa ò sí bẹ́ẹ̀. Ṣùgbọ́n táwọn èèyàn sọ ni pé àdédé ibi tí ó ti fọwọ́ ṣèṣe yẹn, wọ́n lójú ọgbẹ́ ọ̀bẹ lójú.
Ọ̀bẹ ni, bẹ́ẹ̀ ni.
Àbí bó la fẹ́ kí la fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí?
Òun ni mo fi sọ wípé ibi tá à ń lọ ò jìnnà, àmọ́ àwọn nǹkan tó ń jẹyọ lábẹ́ Lójú ọ̀nà, bus stop to bus stop tá à ń dé ń sìn, a máa need láti jẹ́ kí sẹ́rí kọ́ máa note.
lójú ọ̀nà.
Mi ò ẹ á kọ́ wọn níṣẹ́ wọn, a mọ̀ pé wọ́n mọṣẹ́ wọn, but bóyá wọ́n lè gbàgbé àwọn nǹkan tó ń jẹyọ yìí. Ó yẹ kí wọ́n máa take note ẹ̀, kọ́ dẹ̀ máa kọ́ máa ṣe investigation lé lórí instantly.
Eléyìí kọ́ ẹ̀ tó pé.
Ẹ tún pé ṣé lóòótọ́ ni mọ́tò ní problem? Torí láti ilẹ̀ ń sìn àgbọ̀n pé mechanic.
Ọ̀rọ̀ yẹn ò tiẹ̀ jẹyọ rárá rárá.
Bọ́ ọ̀rọ̀ mechanic ti jẹyọ ń sìn, ẹ pé mechanic bóyá òótọ́ ni mọ́tò wọn ní problem. Ok, fine, tí mechanic bá ní pé mọ́tò ní problem lóòótọ́, kí ni neighbor yín tẹ̀sán pé ó gbé mọ́tò lẹ̀, house kí ni ẹ lọ́kàn lẹ̀kùn wọn, ẹ à ní nǹkan à lẹ́yìn
Nígbà gbọ́mọ ìwọ́nú mọ́tò yìí, kí ló jọ pé ó ṣe é?
Kí ni tó wá sọ fún yín tẹ́ fi jẹ́ pé ẹ̀yin náà accepting pé ẹ gbé mọ́tò lẹ̀? Because ẹlòmíì wà, ẹlòmíì ní agídí o.
Ah, ẹ kò ní.
Alájẹ, èèyàn kan lè wá kan géètì mi kó ní èèyàn kan kú lọ, máa kọ́ béèrè pé kí lẹ̀ fi ṣe o.
Kọ́ máa di pé nu mọ́tò tọ̀dọ̀ ń tọ̀ ló kú sí.
Ló kú sí.
Ẹlòmíì ò ní gbélé. Ẹlòmíì ìdẹ̀wà rẹ̀ á rò pé wẹ̀ ìyàwó ẹ̀ kúkú wà ń bẹ̀.
Ẹ òun náà ni àṣà ní nǹkan kan tó sọ pé ẹ̀hẹ́n. So kí ni tó sọ fún yín pé ó ń ṣẹlẹ̀?
Àti pé ńgbà tí ẹ gbé jáde, kí làpẹrẹ tẹ ẹ Oh God.
Tẹ́ ẹ rí o. That is it.
Ẹ wọ́n lẹ́ni tó kú òun ló jẹ̀bi.
Ló jẹ̀bi kú o, Alájì.
Ah, ẹnìkan sọ pé mistake tí Mohbad ṣe jù ọdún, mo sọ fún wọn náà, mo ní òkú ọ̀run ti kú, a ní láti máa tó blame ẹ̀ much. Wọ́n ní ipò tó wà, ó yẹ kó láwọn ẹrú ikú tí wọ́n jọ máa rìn ṣe gẹ́ẹ̀tì sìn.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọkùnrin náà, níta wò ni pé téèyàn bá ti dénú ilé lọ́dọ̀ ìyàwó ẹ̀, ó bí pé òun ti safe.
Ó tọ́ ni.
Ó bí pé òun ti safe. Téèyàn bá ti wọnú ilé, téèyàn ti tilẹ̀kùn yẹn, rò pé òun ti safe, but tínú ilé ò bá dùn, ìgboro ò ní dáa.
Bẹ́ẹ̀ni. Ẹ bọ̀, ṣé gbogbo ìgbàlèyàn náà bá máa kẹ́rù kú kiri ni?
Ah, ẹ ń bá wà nírú ipò yẹn, ẹrú kú póríṣiríṣi.
Onífújì gan tó ń kẹ́rù kú á tó stage kan, ẹrú kú ò ń tẹ̀lé wọn dé àwọn ibì kan.
Ah, ẹ wò Ṣe ẹrẹ́ lòmíì, ẹ mọ̀ kọ́kọ́ mọ̀ wá attack ẹ̀ náà ní gbogbo Láti mọ́ lẹ́rú kú lẹ́nu géètì o.
Alájì. Ẹ kọ́ máa wá attack.
Ẹ ń bá ti àfẹ́ ṣerú kú ẹ̀ dáadáa, ẹlòmíì tiẹ̀ lé lọ. Mo ráwọn ti pé wọ́n á lọ sí police station, wọ́n á dẹ̀ lọ ṣe official report tó yẹ kán ṣe. Wọ́n á dẹ̀ sọ fún ẹni tó bá jẹ́ DPO, mi mọ̀ bá ṣe máa ń ṣe, ẹ fún mi lọ́lọ́pàá méjì tí ó máa wà ní ilé mi.
Méjì, ok. That's the personal something.
Lẹ́fún mọ́ pé àwọn ilé mi, ọlọ́pàá máa ń sọ.
Sọ, bẹ́ẹ̀ni.
Tó bá dẹ̀ lọ sóde, tó bá requested kó máa kó àwọn tó gí káàkiri ni mò ń sọ. Tó bá dẹ̀ lọ sóde, àwọn ọlọ́pàá yẹn lè tẹ̀lé lọ.
Bẹ́ẹ̀ni, ó yé mi.
Tó bá ti yẹ kó lọ make request yẹn, wọ́n á dẹ̀ fún láwọn condition tó wà ń bẹ̀. Ṣé mọ̀, òun gan ò mọ bóun ṣe tó nu ayé.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Òun ló fa pé kó mọ ya fídíò lọ́wọ́, Kankan sọ pé nǹkan ti kó kùmọ̀dé. Ìgbà tó wùn láwọn tiẹ̀ tó máa guide.
Òótọ́ ni.
Ẹ̀yin èèyàn wa, ilé ìta gbọ́ ohun tó nìyẹn o. Placenta gbóbìnrin wálé lára ẹ̀sùn tó fi kan bàbá Mohbad bọ̀. Bàbá Mohbad ti fi release orin jáde ṣá. Wọ́n ní tí wọ́n bá béèrè placenta, wọ́n ní ṣe bí bàbá ọmọ ló lọ mọ́.
Ló lọ́mọ, it's true.
Táwọn náà sọ sínú ẹ̀ nìyẹn. Tó DJ Babs J, ẹ sọ pé àwọn ẹgbẹ́ wọn á tó pàdé wa, a fẹ́ take break díẹ̀.
Ẹ̀yì, adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa lórí rédíò wa o. Àdúpẹ́, àdúpẹ́. Ẹ gẹ́gẹ́ bá a ti ṣe sọ, rédíò wa kì í jẹ data.
Tàpá.
Normal data tẹ́ ń lò fún Facebook and things náà ni òun náà ń lò. Ẹ lọ sórí ẹ fún àwọn tó ń lo Android, ẹ lọ sórí Google Play, ẹ download ẹ. Gbogbo ń tà ń ṣe pátápátá nínú studio ẹ máa gbọ́ live.
òun lẹ́mọ̀ gbọ́ live.
Ó tẹ̀tún níbi kan bẹ̀ tó jẹ́ pé ẹ máa link wọnú YouTube channel wa nínú ní lórí rédíò yẹn, pé bẹ́ẹ̀ lómi ò bá tiẹ̀ mọ ọwọ́ YouTube, ibì níbẹ̀ Ẹ ń pèsè fẹ́ rí YouTube channel wa, ẹ tẹ̀, ó máa gbé yín lọ bẹ̀ direct ni.
kan wà máa bí pé fídíò.
Kò sí pẹ̀sẹ̀ rìn kiri. Ó máa gbé yín lọ bẹ̀. Ẹ̀yìn àwọn tó dẹ̀ ń lo Apple náà, tó jẹ́ pé iPhone ló Tó jẹ́ pé iPhone, ẹ lọ sí App Store yín, ẹ lọ síbẹ̀, kẹ́ tẹ QH Radio, ẹ máa rí i tó máa gbé jáde.
àwọn tó ń lo iPhone. Ní kedere.
Gàṣàgbò àbáyé ni. Balógun Babájídé lórúkọ mi. For now, àjẹnu dédé síbí o. Ẹ tún bá wa pàdé nínú next program wa tó ń bọ̀ láìpẹ́ láì jìnnà.
Lágbára Ọlọ́run.
Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ó dìgbà kan náà.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, a jẹ́ pé àdúpẹ́, àdúpẹ́ pé òkun lọ́wọ́ yín. Quadri Hamzat òun náà ló kọ́ mi. A tún pàdé lágbára Ọlọ́run.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tí wa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.